Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a kọjá lọ sí abala eléyìí tí a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa ti wà pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ ni, wọ́n wà ní ìjókòó. Àwọn ni wọ́n máa bá wa tọ́ná sí kókó ọ̀rọ̀ yìí tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, àlejò wa, oní nǹkan òun là ń jẹ́ ó ṣe o. Tó bá ń sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀, òwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ, àwọn alẹ́nulọ́rọ̀, kódà, bẹ́ẹ̀ ni. Orúkọ àlejò wa ni Omidan Peace Ọlánrewájú. Omidan Peace Ọlánrewájú.
Àlejò wa, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ mà.
Ah, inú wa dùn láti rí yín. Ẹ kú ojú yín ń dán o.
Ẹ ṣé gan. Àtẹ̀yìn náà, ojú mi náà ń dán.
Ojú yín ojú yín ló pọ̀ yìí.
Ẹ ṣé gan.
Ṣe ṣe ti bá wa kọ́ láwá?
Ẹ ṣé. Bẹ́ẹ̀ni.
Ibo náà wà? Ibo la kó sí o? Ẹ yà sọ fún wa kó tó di pa bẹ̀rẹ̀ ètò.
Ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa, wọ́n jẹ́ ẹni tó mọ̀ nípa iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti ìgbóhùnsáfẹ́fẹ́. Àwọn ni alukoro fún ilé ẹ̀kọ́ gíga ti Wesley University ní ìlú Oǹdó, ní ìpínlẹ̀ Oǹdó. Bẹ́ẹ̀ ni, ẹ kú ìjókòó, àlejò wa.
Ẹ ṣé sà.
A sì dúpẹ́ pé ẹ wá àyè nínú bí ọwọ́ yín ti dí tó. Bẹ́ẹ̀ ni, láti wá àyè láti wá sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé.
Inú wa dùn. Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú àwọn ọmọ obìnrin o. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ wa obìnrin, bẹ́ẹ̀ ni, àti ètò ẹ̀kọ́ wọn. Ǹjẹ́ àwọn ọmọ obìnrin, ǹjẹ́ wọ́n lẹ́tọ̀ọ́ sí ètò ẹ̀kọ́ tó yanrantí? Ǹjẹ́ àwọn òbí nílò láti gbọ́nwọ́ sí ètò ẹ̀kọ́ àwọn ọmọ obìnrin? A fẹ́ yẹ kókó ọ̀rọ̀ náà wò tí a pè ní ètò ẹ̀kọ́ àwọn ọmọ obìnrin àti ìdàgbàsókè orílẹ̀-èdè. Ètò ẹ̀kọ́ àwọn ọmọ obìnrin àti ìdàgbàsókè orílẹ̀-èdè. Àlejò wa, wọ́n ti ní tí wọ́n bá fún ẹnìkan ní ọkọ́, wọ́n ní ọ̀dọ̀ rẹ̀ náà ni ó roko sí.
Ní òròkó sí.
Mo wá fẹ́ mọ adúrú oko tíru ẹni náà ó ro sọ́dọ̀ rẹ̀ lónìí. Ṣé àwọn ọmọ obìnrin, ṣáwọn náà lẹ́tọ̀ọ́ sí ètò ẹ̀kọ́ tó yanrantí?
Bí ẹ ti ṣe sọ, àwa ọmọ obìnrin, Bẹ́ẹ̀ ni, a ní ẹ̀tọ́ sí ètò ẹ̀kọ́ tó dára torí pé ènìyàn náà ni
Àwa, bẹ́ẹ̀ ni. Èèyàn náà ni wá, bẹ́ẹ̀ ni.
Tí àwọn ọkùnrin bá ní ẹ̀tọ́ sí ètò ẹ̀kọ́ tó dára, kí ni wá ní ti obì tí ẹ fẹ́ yà wá sọ́tọ̀, àbí?
Ètò ẹ̀kọ́. Kí la fi ṣorí? Àbí o.
Àwa náà, bí ẹ ṣe ní ẹ̀kọ́ sí bí ẹ ṣe ní ẹ̀tọ́ sí ètò ẹ̀kọ́ tó dára náà ni àwa náà ní ẹ̀tọ́ sí.
Ẹ̀yin ará ilé,
Ẹ ẹ Bímbọ́, kó tó máa sọ̀rọ̀ àwọn ará ilé.
Mo fẹ́ bẹ àwọn ará ilé kan dákun. Ẹ̀yin ará ilé, ẹ dákun, ọ̀rọ̀ mi dọwọ́ yín lónìí o. Torí bí mo ti ń wo yìí, ó dà pé Olúwa ṣeun, ó dà pé ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ àlejò.
Kí ni? Ẹgbẹ́ àlejò wo nìyẹn? Ẹgbẹ́ àlejò wo nìyẹn? Tá a bá ń sọ̀rọ̀ ọkùnrin sìn, ó máa ń dùn lẹ́nu ẹ̀ o. Kó yá jẹ́ ń sọ tẹnu mi.
Ọ̀dà, tẹ̀síwájú.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé mà.
Ṣé ẹ rí àwọn ará ilé gan mọ̀ lọ́pọ̀ ìgbà tí tó bá ti sáfẹ́rẹ́ lọ́wọ́ tán mọ̀ pé bóyá nǹkan ò lọ bó ṣe yẹ kó rí. Lọ́pọ̀ ìgbà wọ́n máa fẹ́ ń fẹnu ẹgbẹ́ ẹnu kan sọ pé, "Ah, wò ó, pẹ̀lú bí ò sì ṣe sówó lọ́wọ́ wa báyìí o," ìyún àwọn bàbá àti ìyá wa. Wọ́n nítorí pé kò sówó lọ́wọ́ wọn lọ títí o, eléyìí ẹ̀gbọ́n àbí àbúrò tó jẹ́ obìnrin tó yẹ kí wọ́n fún pamọ́ ètò ẹ̀kọ́ ẹ̀, wọ́n á ní, "À, wò ó, ó máa ní láti dúró díẹ̀ o, jẹ́ kí ẹ̀gbọ́n ẹkùnrin yìí jẹ́ kó lọ ná."
Díẹ̀.
Ẹ jọ̀ọ́, àlejò wa, ṣé ọpọlọ tí àwọn ọkùnrin kan náà ní àwọn kò ṣé kìí ṣe iṣẹ́ ọpọlọ wa yàtọ̀ síra ni?
Kò yàtọ̀ síra o. Ṣé ẹ dẹ̀ rí dúró díẹ̀ tí wọ́n sọ yẹn, in the next 10 years, dúró díẹ̀ náà tún Títí obìnrin á fi má rí, dúró díẹ̀ náà ṣì ni.
Ló sì máa wà. Tí nǹkan bá wá rí báyìí, àlejò wa, ẹ jọ̀ọ́, irú ìmọ̀ràn wo lẹ máa gba àwọn òbí wa kó tó di pa tẹ̀síwájú?
Ìmọ̀ràn tí màá fi fún àwọn òbí ni pé kí wọ́n má sọ pé torí owó, torí tí a bá wò ó, tá a bá ń sọ pé torí owó kí ọmọ kan lọ, kí ọmọ ọkùnrin lọ, kí ọmọ obìnrin dúró, ní end of ní ìkẹyìn, owó yẹn náà kò ní tíì sí. So kí wọ́n tiraka, kò sígbà tówó máa ń tó. A máa ń wówó sí ni, kò sígbà tówó kò sí.
Kò sígbà tówó tó.
Kí wọ́n tiraka, kí wọ́n rán àwọn méjèèjì lọ sí ilé ìwé tí agbára wọn ká. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwọn òbí mi ni pé ilé ìwé tí agbára wọn ò lè ká, wọ́n máa fẹ́ rán ọmọ wọn lọ síbẹ̀.
Lọ.
Wọ́n máa ní kí ọmọbìnrin dúró, kí ọmọkùnrin máa lọ.
Kó lọ.
Gbogbo wa la dẹ̀ mọ̀ pé ọmọbìnrin máa ń rántí òbí ju Ọmọkùnrin gan lọ.
ọmọkùnrin lọ. Àbí o.
So tí wọ́n bá rán ọmọbìnrin lọ sí ilé ìwé báyìí, tó bá tiẹ̀ fẹ́ ọkọ, tó ṣe gbogbo ẹ̀, á padà wá san fún àwọn
Nǹkan dé lónìí.
àwọn òbí ẹ̀.
òbí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa ń rí nìyẹn, àbí ṣó fẹ́ jiyàn níbí bọ́?
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ mi dọwọ́ Ọlọ́run lónìí.
Ó dọwọ́ wa náà.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dáa.
Torí ibi tá a bá gbé ẹ lọ ló máa jókòó sí.
Ẹ ṣeun fún àwọn àlàyé yín.
Yes, sir.
Ọ̀rọ̀ lórí ètò ẹ̀kọ́ àwọn ọmọbìnrin, gẹ́gẹ́ bí Olúwaṣeun Hasan ti béèrè lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọn ò káràmásìkí rẹ̀. Àmọ́ ní ìsìn tí ẹ ti ṣe é ní àlàyé fún wọn pé gbogbo èèyàn ló ní ẹ̀tọ́, gbogbo ọmọ àtọkùnrin àtobìnrin ló ní ẹ̀tọ́ sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó yanrantí. Àmọ́ tá a bá wo bí nǹkan ti ṣe ń lọ láwùjọ, pàápàá pẹ̀lú àwọn tó ní ṣe pẹ̀lú bí àwọn ẹ̀yà kan ti ṣe káràmásìkí ọ̀rọ̀ ọkùnrin ju ti obìnrin lọ, ṣé ẹ lérò pé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n bá débẹ̀ ni, àbí kí lẹ rò pé ó lè fà á tó tún lè jẹ́ pé àwọn òbí kan o, bó tilẹ̀ jẹ́ pé ó ti ń hàn sí wọn láwùjọ pé àwọn ọmọbìnrin náà nílò ẹ̀kọ́ tó yanrantí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò ká, wọn ò mú lọ́kùnkúndùn? Kí lẹ lérò pé ó fà á fúnrú àwọn tó wà ní ìgbọnnu àbí tó ń ṣe bẹ́ẹ̀?
Òótọ́ lẹ sọ, a lè sọ wípé ẹ̀sìn wọn. A tún lè sọ wípé àìmọ̀kanmọ̀kàn, ignorance.
Àìní ìrírí.
Bẹ́ẹ̀ ni sà. Ojú wọn ò là, wọn ò wà enlightened, ojú wọn ò là. Torí bí téèyàn bá wà nínú òkùnkùn báyìí, tí hindrances, tí ìkọlù bá wà ńbẹ̀, kò lè rí.
Kò ní mọ̀.
Lè rí.
Bẹ́ẹ̀ ni.
Kò ní mọ̀.
Àmọ́ tí ìmọ́lẹ̀ bá tàn, èèyàn á mọ ibi tóun á rìn sí. Mo lè sọ pé àwọn ẹni yìí, wọ́n ṣì wà nínú òkùnkùn. Ìmọ́lẹ̀ kò tíì tàn sí ọ̀nà wọn. Torí tá bá wò ó, á rí i pé education,
ẹ̀kọ́.
Ẹ̀kọ́, ọ̀làjú ni, enlightenment ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe irú nǹkan báyìí tí wọ́n sọ pé obìnrin kó má lọ sí school o, kó má ṣe, á rí i pé ìdàgbàsókè ìlú wọn kò
Kò fi bẹ́ẹ̀
Kò fi bẹ́ẹ̀ mọ́yán lórí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo lè sọ wípé ètò ẹ̀kọ́ obìnrin ó dàbí human right ni.
Ẹ̀tọ́.
Ẹ̀tọ́ ọmọnìyàn.
Bẹ́ẹ̀ ni. Bí human right. In fact, woman right gan, mo lè sọ pé òun ló breed the human right. Pé ẹ̀tọ́ obìnrin, òun ló mú ẹ̀tọ́ ènìyàn, òun ló mú wá.
Ẹ̀tọ́ àwọn obìnrin, òun ló mú Dání.
Àánú ara mi ṣe mí lónìí.
Torí àwọn ìlú wọ̀nyí, àwọn ìlú wọ̀nyí, àwọn tí ò kí ń ṣe ẹ̀kọ́ obìnrin, tí wọn ò mú ní òkúnkúndùn, a rí i pé human rights, woman rights gan ó wà subdued níbẹ̀ yẹn. Wọn ò ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Wọn ò ní ẹ̀tọ́ láti express emotion wọn, feelings wọn, wọn ò ní ẹ̀tọ́ àti ṣe, torí pé wọ́n ti suppress obìnrin.
Fi hàn.
Tí wọ́n bá dẹ̀ ti suppress obìnrin, ṣebí obìnrin náà ló máa ń bọ́kùnrin.
Àbí o.
Nǹkan tí ọmọkùnrin bá rí tí ìyá ẹ̀ ṣe, òun náà á affect ẹ̀ negatively.
Ìyá ẹ̀ ṣe lòun náà máa ṣe.
Tí ò bá tiẹ̀ hàn lójú, psychologically ó ti affect ẹ̀. So eléyìí kò ní jẹ́ kí ìdàgbàsókè kó wà ní ìlú. Àwọn irú ẹni yìí, ìmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n rí obìnrin gẹ́gẹ́ bí ènìyàn náà. Wọn ò rí obìnrin gẹ́gẹ́ bí, wọ́n rí obìnrin gẹ́gẹ́ bí properties, bí Bẹ́ẹ̀ ni mà.
Bí ohun ìní ọkùnrin.
Wọn ò rí obìnrin gẹ́gẹ́ bí èèyàn. Tí wọ́n bá rí obìnrin gẹ́gẹ́ bí ènìyàn, àti sọ pé kóbìnrin lọ sí school, kó ṣe university, kó ṣe gbogbo ẹ̀, kó da banker, kó da àwọn nǹkan kan ńlá, kò ní ní wọ́n lára. So ìmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n rí obìnrin gẹ́gẹ́ bí èèyàn náà.
Ẹ ṣeun. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Inú mi dùn sí àwọn ìdáhùn yìí. Kì í ṣe torí pé a jẹ́ obìnrin, Ọlọ́run rọ́kàn mi o.
Ẹ ṣé wa.
Àmọ́ àlejò wa, ẹ ṣáà mọ̀ pé àwa obìnrin náà, pàápàá jùlọ àwọn ọmọ obìnrin ló máa ń di ìyá lọ́jọ́ ọ̀la, lọ́jọ́ iwájú. Àmọ́ àlejò wa, ní bí nǹkan ti ń lọ ní àwọn ilé ẹ̀kọ́ wa báyìí, tá bá ní ká máa wò dáadáa, a máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni ó dàbí ẹni pé wọn kì í lè parí ètò ẹ̀kọ́ wọn. Kódà èèyàn míì gan tiẹ̀ bẹ̀rẹ̀ débi tó ti ń parí, a sì rí àwọn tó bẹ̀rẹ̀ tí wọn ò parí.
Tá a bá dẹ̀ ní ká wò dáadáa pẹ̀lú nǹkan tí ìwádìí fi hàn ó tá a rí nínú ìwádìí wa, a rí wípé bíi ìdá 60 ni àwọn ọmọbìnrin kó lára àwọn tí wọn ò sí ní ìgbọnnu ètò ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí báyìí. Kí ni nǹkan tí ẹ lérò pé ó lè fà, yàtọ̀ sí pé bóyá àwọn ẹ̀yà kan gba ẹ̀sìn o tí wọ́n fi mọ̀ ẹ́ pé bóyá ó ṣe pàtàkì kí wọ́n rán ọmọ wọn lọ ọmọbìnrin wọn lọ sí ilé ẹ̀kọ́, ipa wo ni a lè sọ wípé àwọn ìjọba wa kó, àbí tí àwọn òbí kó, tàbí tí àwọn ọmọ fúnra wọn gan kó nínú nǹkan báyìí?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ìbéèrè àkọ́kọ́ pé kí ló fà á tó jẹ́ pé àwọn obìnrin tó pọ̀ ò sí ní ilé ìwé.
ìgbọ́nu, bẹ́ẹ̀ ni.
Olóòtú wa kọ́kọ́ sọ nígbà tí wọ́n sọ pé òbí á ní kí ọmọbìnrin sì dúró díẹ̀ ná torí owó.
díẹ̀
Mo lè sọ pé ìkan yìí náà ó kó aspect kan ìdí tó jẹ́ pé àwọn obìnrin wọ́n pọ̀ tí wọn ò tí lọ ilé ìwé. Àwọn òbí wọn fẹ́ kọ́kọ́ rán àwọn ọkùnrin lọ sí ilé ìwé torí wọ́n believe pé, wọ́n gbàgbọ́ pé obìnrin á fẹ́ ọkọ, kò ní jẹ́ orúkọ wọn mọ́.
Orúkọ mọ́.
So kí wọ́n rán ọmọ tá gbé lineage wọn, orúkọ wọn tá máa gbé lọ, tó jẹ́ pé tá bá ń pe àwọn olókìkí, bóyá ẹnìyẹn di president báyìí, orúkọ bàbá ẹ̀ But tó bá jẹ́ obìnrin tó bá dẹ́ni ńlá, orúkọ ọkọ ọkọ ẹ̀ ni.
ló máa gbé. ọkọ ẹ̀ ló máa jẹ́.
So ó pẹ̀lú ìdí tí wọ́n fi ní kí ọmọbìnrin jókòó, kí àwọn ọmọkùnrin wọn máa kó máa lọ.
kó
And then àwọn òbí míì, wọn ò ní enlightenment. Wọ́n gbàgbọ́ wípé ilé ìwé wà fún ọkùnrin nìkan, pé kí obìnrin kó jókòó sílé, kó máa Kó máa ètò ilé.
kó máa ṣiṣẹ́ ilé.
Tó bá tiẹ̀ fẹ́ wá ṣiṣẹ́ o, bóyá kó máa kiri, kó máa ta Kó kọ́ṣẹ́ ọwọ́.
àbí kó kọ́ṣẹ́ ọwọ́.
Ìdí tí àwọn obìnrin ò fi pọ̀ ní ilé ìwé báyìí. Ìbéèrè kejì, ẹ ní kí ni
Bẹ́ẹ̀ ni, ipa tí àwọn ìjọba wa ń kó.
Ìjọba wa ń kó báyìí ní àwọn orílẹ̀-èdè míì. Ṣé ẹ rí education láti primary school títí dé institution, free education ni.
Ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, kò sí pé 20,000, 50. Ìlú wa yìí gan tá à ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, tá à ń sọ pé ẹ̀kọ́ ọ̀fẹ́, a rí i pé ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn gan kò Kò fẹ́ kankan, torí lára àwọn public schools, tí wọ́n bá ti fẹ́ wọ JS1, ìkan tí wọ́n máa ní kí wọ́n kó wá, ó fẹ́ ju iye tí private secondary school gan gbà.
Kò fẹ́ kankan.
Wọ́n máa ra everything, àdá o, ìgbálẹ̀ o, Bucket o, gbogbo ẹ̀.
Ọkọ́.
Wọ́n dẹ̀ tún máa so gbogbo owó bí mi kí tó ná 150,000.
Lórí ọmọ ìgbà ìgbà gbà wọlé nìyẹn o, pé ọmọ yẹn fẹ́ wọlé sílé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni o. pé ó fẹ́ wọlé sílé ẹ̀kọ́ o. Bí gbogbo nǹkan ṣe rí yìí, tá a rí pé ètò owó, financial aspect Nàìjíríà ó fẹ́ decline, kò fi bẹ́ẹ̀ dánmọ́rán. Pẹ̀lú gbogbo eléyìí, wọ́n sì máa gbowó tó pọ̀ lọ́wọ́ àwọn òbí. Òbí mi á ní wò ó, kí ọmọ kan ṣì dúró ná, kí ọmọ kan máa ṣe kí ni, kó máa lọ. Àwọn òbí mi gan tó ní ọkùnrin 10 sílé, tó jẹ́ pé wọn ò bí obìnrin gan, tí wọ́n bá rí ọmọ tó jẹ́ pé "Ah, eléyìí ó dà pé eléyìí fẹ́ mọ̀wé ju àwọn tó kù lọ," wọ́n lè ní kí àwọn tó kù dúró sílé yẹn, tó mọ̀wé jù kó máa ṣe kí ni, Kó máa lọ.
kó máa lọ.
So lára ipá tí àwọn adarí wa tí wọ́n kó nìyẹn, torí wọn ò jẹ́ kí education, wọn ò jẹ́ kó jẹ́ ọ̀fẹ́. Tó bá jẹ́ pé ọ̀fẹ́ ni, àtọkùnrin àtobìnrin, àgbà gan lè sọ pé òun gan fẹ́ ṣe kí ni, òun fẹ́ lọ iléèwé gan, torí pé free ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé yín. A ti wá sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ yìí báyìí. Àmọ́ tí a bá wo ìhùwàsí àwọn ọmọbìnrin tó dàbí ẹni pé àwọn náà ti kàwé, wọ́n ti kàwé gboyè. Ṣé ẹ lérò yìí pé ìwé tí wọ́n kà yìí, ṣé kò máa jẹ́ kí wọ́n máa ṣe àṣejù, àbí ó dàbí ẹni pé wọ́n fẹ́ máa sọ pé àwọn náà nìkan ni, pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló dà pé ẹgbẹ́ tí wọ́n sì ń kó jọ ń sìn ni pé ẹgbẹ́ obìnrin Èmi ò sọ báwọn, ẹ dákun.
Ẹgbẹ́ kí lọkọ ó ṣe.
Àwọn ẹgbẹ́ tí wọ́n ń kó jọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ẹgbẹ́ gbogbo ẹ̀ gbọ́dọ̀ dọ́gba, ntọ́kùnrin ní ẹ̀tọ́ sí, obìnrin náà ní ẹ̀tọ́ sí.
Tẹ́lẹ̀ ńkọ́?
Àwọn ẹgbẹ́ tí wọ́n ń kó jọ ní ìsìn nìyẹn. Ṣé ẹ lérò yìí pé ní ìsìn tí wọ́n ti wá kàwé tán, ti kàwé gboyè yìí, ṣé ẹ lérò pé irú ìwà pé A jọ jẹ́gbẹ́ yìí, ṣé yóò lè ràn wọ́n lọ́wọ́?
Ìbéèrè tẹ́ béèrè yẹn ó
Ó pàkàsọ.
Bí mo ṣe sọ pé education ó máa ń jẹ́ kí ojú èèyàn kó ṣe kí ni, kó là. Báyìí, tá bá wo àwọn iléèwé wa gan báyìí, ẹ rí i pé obìnrin gan wọ́n fẹ́ẹ́ mọ̀wé ju àwọn ọkùnrin lọ. Àwọn ọkùnrin báyìí, wọn ò serious mọ́.
Wọn kọ bí ara sí ẹ̀kọ́ mọ́ bíi ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Torí àwọn, bẹ́ẹ̀ ni o, àwọn obìnrin ti rí i pé, ah, opportunity pé òbí wọn Wọ́n gbọ́dọ̀ báyìí, obìnrin ń tiraka.
Èrè pọ̀ ńbẹ̀.
Tá bá wo university báyìí, àwọn ọkùnrin wọn ò fi bẹ́ẹ̀ serious, yahoo yahoo, àwọn kinní ni wọ́n ń ṣe. But tẹ́ bá rí àwọn obìnrin, wọ́n take education very very serious. Wọ́n kàwé wọn first class, gbogbo ẹ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n bá jáde, torí wọ́n mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe times two nǹkan tọkùnrin ṣe kí wọ́n tó wà recognized. Tọkùnrin bá ṣe nǹkan báyìí, wọ́n máa, but obìnrin ó gbọ́dọ̀ ṣe ju nǹkan tọkùnrin yẹn ṣe.
ìlọ́po méjì.
Báyìí, obìnrin tó jẹ́ pé ó ṣe gudugudu méjì, tó ṣe nǹkan ńlá ju ti ọkùnrin lọ, kò sí kó má rí òun àti ọkùnrin as equal.
Àmọ́ àlejò wa, ṣe rí ní ìkóríta tí mo dé yìí, mi ò ní fi gbogbo ara kí àwa obìnrin lẹ́yìn.
Olúwa ṣe.
Torí tá a bá sọ
Ẹ̀yin ará ilé, ẹ bá ń dúpẹ́.
Pé kí ni ó máa kú dúpẹ́ kẹ̀. Àlejò wa, tá a bá ní ká wò ó lóòótọ́, a máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, àwọn ìyá tó wà tó jẹ́ pé wọ́n ti lẹ́nu lọ́rọ̀, wọ́n ti gbégbá orókè, ló máa ń dàbí ẹni pé apá wọn máa ń ga. Gíga tápá wọn ń ga yìí, kì í ṣe pé bóyá ó ga, pé bóyá wọ́n ń wọṣọ olówó ńlá àbí kinní. Tá bá sọ̀rọ̀ nípa àwọn àmúyẹ tó yẹ kí obìnrin ní, pàápàá jùlọ obìnrin tó wà ní ilé ọkọ, lọ́pọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa ń yájú sọ́kọ látàrí pé wọ́n ṣàmọ̀wé, wọ́n kàwé, wọ́n gboyè, wọ́n ní bí wọ́n ní tibí, wọ́n ní tọ̀hún, wọ́n lélẹ̀ níkàáwọ́. Àlejò wa, tí irú nǹkan báyìí bá ń jẹyọ, tó bá dẹ̀ ń tẹ̀síwájú bẹ́ẹ̀, ǹjẹ́ kí ni nǹkan tẹ́ máa rí sọ sí? Kí má tiẹ̀ sọ̀rọ̀ jù.
Ṣe ẹ rí, nípa ti àwọn obìnrin yẹn tó jẹ́ pé wọ́n ń ṣègbéra sọ́kọ wọn, wà tó dáa tí wọ́n, mo lè sọ pé tiwọn, personality tiwọn nìyẹn.
Ìṣesí wọn.
Ìṣẹ̀dá wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìṣẹ̀dá wọn.
Bẹ́ẹ̀ ni, torí a rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ pé wọ́n lówó, wọ́n ní òkìkí, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ sì níwà rere, wọ́n sì humble sí ọkọ wọn. Àìmọye ẹ̀ẹ́dẹ̀rọ obìnrin tó jẹ́ pé kò tíì dé ìpele tí àwọn míì gan ti dé, tó ti ń ṣe kíni, tó ti ń ṣègbéraga.
Tó ti ṣe
Kí tiẹ̀ wá ṣe sọ́kùnrin nìkan ni wọ́n ṣe sí àwa obìnrin gan Wàá rí wọ́n máa wẹ̀ bíi pé ẹ ti get ẹ̀.
obìnrin ara wọn. èèrà ilẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀rọ obìnrin míì tó jẹ́ pé ó lówó, ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ sì ṣe kíni, ó sì ní ìwà ìrẹ̀lẹ̀. So ẹni yẹn fún ara ẹni, ṣebí àwọn òyìnbó tó wá kọ́ wa ní ìwé gan, tó jẹ́ pé àwọn obìnrin wọn gan, ṣé obìnrin wọn ń wà bẹ́ẹ̀ ni? Kí ló dé tó jẹ́ pé most of the times àwa Africa tó jẹ́ pé ṣe mọ̀, ìgbà míì wọ́n máa ń sọ pé ẹni tí ò bá ti tọ́ ọlá wò rí àbí ẹ̀hẹ̀ tó bá tọ́ ẹ ti get ẹ̀.
Tó bá wá rí ọlá, á ṣe báṣubàṣu.
Ọjà Fúdáyà.
Ẹ ti get ẹ̀. So àwọn míì, torí pé bóyá ní lineage wọn obìnrin ò lọ, tí àwọn bá wá lọ, gbogbo ayé, everybody lá mọ̀ pé
Wọ́n dé.
Ọ̀jọ̀gbọ́n dé.
Ẹ ti get ẹ̀.
Ọ̀jọ̀gbọ́n dé.
Everybody, but tẹ́ bá wo ìdílé míì tó jẹ́ pé gbogbo àwọn obìnrin wọn banker, ẹ rí i pé gbogbo wọn kò tiẹ̀ sí torí kò jọ wọ́n lójú.
Ọ̀mọ̀wé ni wọ́n. Kò ní jọ wọ́n lójú.
So obìnrin tó jẹ́ pé first time tá gbogbo ayé gbọ́dọ̀ mọ̀ pé òun ṣe kí ni, òun ti da nǹkan. So personality òun ló fà á. That's why mo fi ń sọ pé tó bá jẹ́ pé gbogbo Nàìjíríà, kí gbogbo obìnrin báyìí, kí everybody máa lọ school, kí everybody, kò ní jọ èèyàn lójúmọ́, kò ní wà bí àwọn ọkùnrin báyìí náà, kò jọ wọ́n lójúmọ́.
Kò ní sí bàbàrà ń bẹ̀ mọ́.
Ẹ ti get ẹ̀, kò ní sí bàbàrà ń bẹ̀ mọ́.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Inú wa dùn fún àwọn àlàyé yín. Tí mi ì bá ní purọ́ láì fi gbá kan bọ̀ kan nú, ẹ ṣègbè sẹ́yìn ẹnìkankan. Àmọ́ ó kù apá ibì kan. Apá ibi tó kù sí ni wípé tí a bá wo àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, bó tilẹ̀ jẹ́ pé ó lọ́wọ́ kan òṣèlú nínú, fún àpẹẹrẹ ní ìpínlẹ̀ Sokoto ní ọdún bíi mélòó kan sẹ́yìn, gómìnà wọn nígbà náà Ó ń fún àwọn mọ̀lẹ́bí tí wọ́n bá rán ọmọbìnrin wọn lọ síléèwé, ó ń fún wọn lówó oṣù. Nígbà náà, wọ́n máa ń fún wọn ní owó oṣù bíi 10,000 lóṣooṣù fún àwọn ọmọbìnrin wọn tí wọ́n bá lọ sí, tán bá rán lọ síléèwé ní ìpínlẹ̀ Sokoto. Ìgbà tó tún di sáà kan náà, a tún rí àwọn ìpínlẹ̀ bíi mélòó kan tó dàbí ẹni pé owó iléèwé tí wọ́n ń san ní àwọn iléèwé wọn kódà ó kéré lọ́pọ̀lọpọ̀. Fún àpẹẹrẹ, ní ìpínlẹ̀ Kaduna, owó iléèwé tí wọ́n ń san ní àwọn iléèwé wọn, ní àwọn iléèwé tó jẹ́ pé tí wọ́n ń pè ní iléèwé tí wọ́n ń gbé àwọn ọmọ iléèwé ń gbé ńbẹ̀, tí wọ́n sì ń jẹun níbẹ̀, tí mo ní àrídájú rẹ̀ ní nǹkan bí ọdún bíi 2 sẹ́yìn, wọ́n ń san 1,000 náírà ó dín 100 náírà, ìyẹn ní ₦900 ni wọ́n ń san fún táàmù kan ní iléèwé ìjọba kan ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì ní àwọn ọmọ nílé ẹ̀kọ́ ọ̀hún. Àmọ́ tá a bá wò ó lọ, tá a wò ó bọ̀, eléyìí ò mú àdínkù bá àwọn ọmọbìnrin tí ò lọ iléèwé ní agbègbè tí mo dárúkọ wọ̀nyí. Ṣé wàhálà ti àìsí ààbò la fẹ́ pè ní, àbí pé wọn àwọn tó fẹ́ tó yẹ kó rán ọmọ lọ sílé ìwé wọn ò kọbi ara sí? A ṣáà rí pé ìjọba tí mo dárúkọ ní ìpínlẹ̀ méjì, wọ́n ti ṣe ojúṣe wọn. Àmọ́ síbẹ̀ ní ìpínlẹ̀ tí mo dárúkọ wọ̀nyí, àwọn èèyàn ò lọ iléèwé bó ti yẹ. Kí la tún fẹ́ sọ pé ó sì fà á, àlejò wa?
Àkọ́kọ́, màá sọ pé insecurity.
Àìsí ààbò.
Bẹ́ẹ̀ ni, fún àwọn ọmọ obìnrin.
Iléèwé.
Bẹ́ẹ̀ ni. Báyìí, tá a bá wo gbogbo àwọn tí wọ́n máa ń jí lọ, jí lọ, jí lọ, ọmọ obìnrin Àwọn ló pọ̀ jù.
àwọn ló pọ̀ jù.
Àwọn ló pọ̀ jù ní àwọn ọmọ tí wọ́n máa ń jí lọ yìí. Gbogbo kidnapping, abduction, gbogbo ẹ̀, obìnrin, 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 obìnrin. Báyìí, òbí á máa bẹ̀rù fún ọmọ obìnrin wọn láti lọ sí ilé ìwé, torí tí wọ́n bá lọ, a mọ̀ bí àwọn ò ní padà, bí àwọn ò ní padà wá mọ́. Two, màá ní kí wọ́n ṣe bíi public announcement or kí wọ́n máa lọ sí ilé, every ilé, kí wọ́n lọ máa bá wọn sọ̀rọ̀ nípa ìwúlò Ètò ẹ̀kọ́ fún obìnrin.
ètò ẹ̀kọ́.
Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá kàn ń reduce owó, tí wọ́n bá ṣe gbogbo ẹ̀, àwọn tó jẹ́ pé wọn ò mọ nípa education, ṣé ẹ mọ̀, òbí wọn náà kò mọ anything nípa education. Tí wọ́n bá tiẹ̀ reduce school fees sí ₦1, enlightenment wọn, ọpọlọ wọn náà kò ní ṣe ni, kò ní ṣí sí, torí pé wọn ò ní any idea of education. Ṣé ẹ rí àwọn òbí wa tó jẹ́ pé bí wọ́n sì lọ primary school, wọ́n sì parí secondary school, wọ́n sì mọ
iyì.
Ìwúlò.
Bẹ́ẹ̀ ni, but àwọn tí ò tiẹ̀ lọ rárá, wọ́n tún bímọ, wọ́n tún mọ̀ pé wọ́n máa ń jí ọmọ gbé. Tí wọ́n bá tiẹ̀ reduce owó sí ₦1, tí ò bá sí any sensitization, tí ò bá sí anybody tá bá tá ní à ẹ wò ó báyìí ni o, ọmọ ní lè lọ sí school fún ₦1, a máa fún wọn ní oúnjẹ ọ̀fẹ́, security wà, wọ́n máa ṣe kí ni, wọ́n máa ní kí wọ́n máa lọ. But wọn òye wọn ò ṣí sí, kò dẹ̀ sẹ́ni tó lè ṣí òye wọn sí, àfi tí government tí wọ́n bá rán àwọn àti obìnrin tó ti di ẹni ńlá ní community yẹn, kí wọ́n máa lọ bá wọn nílé, kí wọ́n máa bá wọn sọ̀rọ̀ lórí importance àti mú ọmọ obìnrin wọn lọ sí ilé ìwé. À á rí i pé inú wọn á dùn àti ṣe kí ni, àti jẹ́ kọ́mọ wọn lọ. Then security ó ṣe kí ni, ó matter a lot. Security matter. Tí wọ́n bá ti rí i pé ọmọ wọn báyìí tó bá tiẹ̀ lọ o, ààbò wà, ààbò wà fún un, wọ́n máa ní kó ṣe kí ni, kó máa lọ. Àmọ́ tí wọ́n bá rí i pé àwọn tó tiẹ̀ sọ pé kọ́mọ wọn lọ, wọ́n jí ọmọ wọn gbé, kò sẹ́ni tá tún fẹ́ fi ọmọ
ọmọ ẹ̀ lẹ̀.
Ẹ̀mí ẹ̀
ẹ̀hẹ́n, kò sẹ́ni tá tún fẹ́ fi. So mo rí i pé àwọn aspect yìí òun ló ṣì ń fà tó jẹ́ pé ojú wọn ò tíì ṣí sí pé kí wọ́n máa lọ. But a rí i pé lára àwọn ará ìlú yẹn, tí wọ́n bá wá sí ọ̀dọ̀ wa níbí báyìí, wọ́n máa ń lọ sí ilé ìwé. But tó bá jẹ́ pé wọ́n ṣì wà ń bẹ̀, ojú wọn ò ṣe kí ni, kò là sí. Àmọ́ tí wọ́n bá wá síbí, wọ́n rí pé ah, gbogbo ọmọ obìnrin ládùúgbò wọn ló ń ṣe kí ni, ló ń lọ ilé ìwé, wọ́n rí pé wọ́n dẹ̀ ń padà wá láyọ̀, kò sí àwọn náà ṣe kí ni, wọ́n máa ní kí wọ́n máa lọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ṣé.
Ẹ kú kalẹ̀ látẹ̀kan.
Ẹ ṣeun.
Àlejò wa, ẹ jẹ́ ká wá sọ àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú obìnrin. Ṣe rí, nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa obìnrin, ẹ mọ̀ pé ó ní àwọn nǹkan kan tó mú wa yàtọ̀ sí àwọn ọkùnrin lọ́nà kan tàbí òmíràn. Ẹ ká wá sọ̀rọ̀ nípa nǹkan tí ó ní ṣe pẹ̀lú obìnrin tí mo fẹ́ sọ yìí báyìí. Òun ni nípa ìdàgbàsókè tó máa ń dé bá ọmọbìnrin láti ilẹ̀ wá, pàápàá jùlọ eléyìí tó ní ṣe pẹ̀lú ìwọ ni à ń ṣèrúṣọ, ṣóyé yín, ìwọ ni à ń ṣe tibítibí obìnrin. Àlejò wa, a máa ń rí wípé lọ́pọ̀ ìgbà, lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọ̀dọ́mọbìnrin tó ṣẹ̀ ń bọ̀, tó jẹ́ pé bóyá wọ́n ti ń iye ọjọ́ orí wọn ti ń lọ bí kan bíi ọdún 11, ẹ mọ̀ pé ayé àtijọ́ náà máa ń pé ọdún 15 kó tó di pé wọ́n bẹ̀rẹ̀. Àmọ́ nísìnyí, ará ọmọ ọdún 12 tó jẹ́ pé ilé ìwé tó wà, ibẹ̀ yẹn ni kinní yẹn ti máa dé bá. Kódà ó tiẹ̀ ní ọ̀rọ̀ kan tó dé tí gbọ́ mi pé ó ní àkókò kan báyìí tí ó jẹ́ pé ọmọ yẹn ó wà ní ilé ìwé ni, kò tiẹ̀ retí kankan rárá, kò tiẹ̀ mọ̀, òbí ẹ̀ ò sọ kankan fún wọ́n ti gbà pé ọmọ kékeré lélẹ́yìí, kò sí nǹkan tó mọ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn kò tí lè ṣẹlẹ̀ sí. Àmọ́ ó ṣàwáyé pé ó wá rí nǹkan oṣù. Bó ṣe jáde báyìí tí àwọn ọkùnrin, àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tó wà tọ́jọ́ wà níléèwé tó bẹ̀rẹ̀ sí ní rí pé, "Ah, kí ló ṣẹlẹ̀ sí ẹ?" Tó bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Bọ́mọ yẹn ṣe sunkún lọ lé nìyẹn. Wọ́n ní láti ìgbà yẹn kò dẹ̀ padà lọ sí ilé ìwé mọ́. Lọ́pọ̀ ìgbà nǹkan báyìí máa ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní àwọn ìwọ ní ìyá eléyìí tá a sọ tán ń sìn báyìí, àwọn ó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn kì í lè sọ pé bóyá wọ́n fẹ́ tiraka, sọ pé wọ́n fẹ́ ra eléyìí tán máa iléèdí fún àwọn ọmọbìnrin wọn. Irú ìrànlọ́wọ́ wo lẹ rò bóyá àwọn ará ìlú tó jẹ́ pé ọwọ́ wọn ti gbé sókè díẹ̀ tó lè máa ṣe fún irú àwọn ọmọbìnrin báyìí, pàápàá jùlọ àwọn tó wà ní ìgbọ́nu ètò ẹ̀kọ́, láti fi rí pé kódà ọmọbìnrin míì gan tó bá ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ kò ní wá lé ìwé, kò tiẹ̀ ní lọ lé ìwé kankan, kò tiẹ̀ ní yọjú sílé ìwé débi tó ti ń kọ́ ẹ̀kọ́? Gbogbo nǹkan wọ̀nyí dẹ̀ ló ń fa ìrẹ̀wẹ̀sì, tó ń fa ọwọ́ aago wọn sẹ́yìn. Àlejò wa, kí lẹ lè bá wa sọ, àti pé ìmọ̀ràn wo lẹ lè fún irú àwọn èèyàn tó ní tó jẹ́ alẹ́nulọ́rọ̀ tán dẹ̀ ti rí ṣe tí wọ́n lè fi ṣe ìrànlọ́wọ́ fún wọn?
Nǹkan tí màá sọ ni pé ṣé rí kinní oṣù fún àwọn obìnrin, kì í ṣe àìsàn.
Kì í ṣàìsàn.
Bẹ́ẹ̀ni, kì í ṣe àìsàn. Nǹkan tó normal ni. Bẹ́ẹ̀ni, nǹkan tó normal ni. Bó ṣe wà fún obìnrin náà, tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀, tí àwọn ọkùnrin náà tí wọ́n ṣe kí ni, ó wà fún wọn. So kì í ṣe àìsàn. Kí àwọn obìnrin yìí tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ, torí bẹ́ẹ̀ ṣe sọ báyìí, ọmọ 10 gan, 11, wọn àwọn gan ṣe kí ni, wọ́n ti ń rí.
ọmọ ọdún 10,
Kó má rí gẹ́gẹ́ bí àìsàn, kó rí pé gẹ́gẹ́ bí another, that is another aspect pé
ìdàgbàsókè ara wọn.
bẹ́ẹ̀ Ni, kí wọ́n rí bẹ́ẹ̀. Then àwọn ọmọkùnrin tó fi wọ́n ṣe yẹ̀yẹ́ yìí, ṣe mọ̀ lójú tí wọ́n, wọn ò mọ̀, àwọn náà ṣe kí ni, ó yà wọ́n
Wọ́n Ó yà wọ́n lẹ́nu.
Àmọ́ bí iléèwé bẹ́ẹ̀, kí wọ́n pe àwọn ọmọkùnrin yẹn, kí wọ́n pè wọ́n, kí wọ́n bá wọn Kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n là wá lójú, kí wọ́n là wá lójú pé kì í ṣe àìsàn o, pé it is normal normal thing.
sọ̀rọ̀. normal
Báyìí fún àwọn òbí, a rí i pé ní ilé ìwé báyìí wọ́n ti ń kọ́ wọn ní all this kind of education. Àwọn òbí náà bí gẹ́gẹ́ bí ìyá, kí wọ́n ti máa pe ọmọ wọn, kí wọ́n máa bá wọn sọ̀rọ̀ díẹ̀ báyìí. A rí i pé báyìí ìdàgbàsókè àwọn ọmọdé ó ti ń kẹ́ tó rí ọmọ 5, 6, 7, wọ́n ti fẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀, ẹ máa wò pé ọmọ kékeré yìí ti ń sọ̀rọ̀. Àà, kí wọ́n máa pè wọ́n, kí wọ́n máa bá wọn sọ̀rọ̀. If this thing happen, tí kinní bá ṣẹlẹ̀ sí ẹ, kan báyìí ni kó o ṣe. Lọ bá obìnrin kan, bóyá teacher ẹ tó dàgbà jù ẹ, kó sọ fún pé, "Ah, aunty, I'm seeing this, I'm seeing that." Lọ bá wọn sọ̀rọ̀. Ìkan tó ṣẹlẹ̀ ni pé àwọn òbí wọn kì í fẹ́ bá ọmọbìnrin wọn sọ̀rọ̀. Wọ́n máa ń rí i pé, ah, kí máa ó ti yá jù, kí n ṣe ẹ kò tí tó Ẹ ti get, kò tí tó àsìkò.
Kò tíì tó, kò tíì yá.
Ó dìgbà tó bá rí kí wọ́n tó wá sọ fún. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ. And then ní àwọn ilé
Ilé ìwé
ilé ìwé míì, wọ́n máa ń ṣe guest talk, gbogbo obìnrin.
Ìjíròrò láàrin àwọn obìnrin.
Bẹ́ẹ̀ ni sà, láti JS1 títí dé SS3, Wọ́n máa ń kọ́ wọn bí wọ́n ṣe ń wọ àwọn Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ wọ́n máa kọ́ wọn.
Ilé ìdí wọn.
Tó bá rí eléyìí, tó bá everything, eléyìí á ṣe kí ni, á ràn wọ́n Lọ́wọ́.
lọ́wọ́.
Then kí wọ́n máa bí ẹ ṣe pè ní ilé Bẹ́ẹ̀ ni, ilé ìdí.
Ilé ìdí, bẹ́ẹ̀ ni.
Àwọn government lè máa pèsè ẹ̀ fún each public schools. Wọ́n lè invite lára àwọn company tó máa ń ṣe àwọn kinní pé kí wọ́n wá sí àwọn schools wọ̀nyẹn, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Bí wọ́n bá ti bá wọn sọ̀rọ̀ tán, kí wọ́n máa fún gbogbo wọn láti JSS, even JS1. Tí ọmọ yẹn gan ò bá ti bẹ̀, wọ́n lè máa keep ẹ̀ sí Síbẹ̀, kí wọ́n máa fún wọn, kí wọ́n máa lọ sí each public schools, wọ́n máa bá àwọn obìnrin wọn sọ̀rọ̀, wọ́n máa fún wọn ní àwọn kinní eléyìí.
ibì kan.
Á ṣe kíni, á ràn wọ́n lọ́wọ́. Wọ́n máa mọ̀ pé, ah, kinní, it is part of their life, it is not a disease, kì í ṣe àìsàn.
Àìsàn. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ọmọbìnrin àti ìdàgbàsókè orílẹ̀-èdè ni à ń gbẹ́nu lé tí a sì ń taná sí. Tí a bá wo ìpele ìgbé ayé àwọn ọmọbìnrin tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́, nígbà tán bá ti dásẹ̀ sí ilé ẹ̀kọ́ gíga, ó dàbí ẹni pé ìgbé ayé wọn ní àkókò yìí ó máa ń fẹ́ peléke díẹ̀ fún àwọn òbí àti àwùjọ láti bójútó. Torí ó dàbí ẹni pé ọ̀làjú eléyìí tí wọ́n máa ń bá pàdé nílé ẹ̀kọ́ gíga, fún àwọn kan lára wọn, ó ti ṣe ìdíwọ́ fún wọn láti tẹ̀ síwájú nínú ètò ẹ̀kọ́ wọn, nítorí pé wọ́n bá àwọn kan rìn, àwọn nǹkan mìíràn sì yọjú tó dá wọn padà sílé. Ẹlòmíì gan-an, nígbà tó dàbí ẹni pé ìgbà tó débẹ̀ o, tó rí pé òmìnira yìí wá pọ̀ o, n tó wù mí ni wọ́n máa ṣe báyìí, mo ti wá jọba nílùú Ìdún o, n tó wù mí ni wọ́n máa ṣe, bẹ́ẹ̀ ni gbogbo ààyè ló gbà mí. Ó ti wá gbàgbéra, kò mójútó ètò ẹ̀kọ́ rẹ̀ mọ́, ó sì bá ìhà ọ̀nà bòmíì lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní àwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri, ṣé àwọn ilé ẹ̀kọ́ gíga ni wọn ò ní àgbékalẹ̀ tó lè bójútó bí àwọn ọmọbìnrin tó wá sílé ẹ̀kọ́ bí wọ́n ó ti lọ dojúkọ ètò ẹ̀kọ́ wọn ni, àbí àwọn ọmọ wọ̀nyí ni ó dàbí ẹ pé bí wọ́n ṣe rí òmìnira yìí ó ti pọ̀ jù, àbí torí pé wọn ò ní ìwà ọmọlúàbí kí wọ́n tó kúrò nílé? Èwo la fẹ́ pè é?
Màá ní àwọn ọmọ míì, wọn ò ní ìwà ọmọlúwàbí kán tó kúrò nílé. Àwọn ẹni yìí ló máa ń wá sí ilé ìwé tí wọ́n máa ń ba ti àwọn tó ní ìwà rere láti ilé, àwọn ló máa ń corrupt wọn, tí wọ́n máa dàbí tiwọn náà. Àwọn ọmọ tó jẹ́ pé láti ilé ni wọ́n níwà ọmọlúwàbí, tí wọ́n bá dé ilé ìwé, bóyá nítorí òmìnira, wọ́n rí i pé wọn ò kí ń na ọmọ ní ilé ìwé gíga, wọn ò kí ń ṣe gbá, àwọn náà wọ́n máa ṣe kí ni, wọ́n máa bẹ̀ sí.
Ìgbà tó bá wù mí mo lè sùn, ìgbà tó bá wù mí mo lè jí.
Bẹ́ẹ̀ ni, nínú wọn, lára wọn gan, wọn ò ní lè parí ilé ìwé torí pé àwọn míì á gboyún, wọ́n máa nílò àti kí ni, Wọ́n máa padà sílé.
Wọ́n á padà sílé.
Ilé ìwé gíga, wọ́n ń gbìyànjú torí ṣé ẹ mọ̀, àwọn ọmọ yẹn pọ̀, wọn ò ṣe bójú tó. Kò sí bí èèyàn á ṣe bí wọ́n máa ṣe ń sọ, wọ́n ní kò síbi tí èrò á wà tàbí tí àgùntàn á pọ̀ tó jẹ́ pé ewúrẹ́ kan ò ní ṣe kí ni, tí ò ní sí láàrin wọn. Ní ilé ìwé gíga báyìí, bíi 5,000, 10,000 students, 12,000 students, ọmọ mélòó ni wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ mójú Wọ́n fẹ́ máa ṣọ́.
Wọ́n fẹ́ máa ṣọ́.
Ìdí tí ilé ìwé gíga fi ní guidance and counseling unit yẹn pé tá a bá wá rí ọmọ kan tó jẹ́ pé bóyá ó ń la nǹkan kọjá, bóyá ó ti fẹ́ wà influence, kó wá bá Bẹ́ẹ̀ ni, kó wá bá wọn sọ̀rọ̀, àwọn ìyá ṣe kí ni, wọ́n máa gbà ní, wọ́n máa tọ́ lọ́nà.
àwọn agbaninímọ̀ràn. Wọ́n á gbà á nímọ̀ràn.
So à á rí i pé ìgbà míì àwọn ọmọ yẹn, pé òmìnira wà fún wọn, wọ́n máa ń jẹ́ kí wọ́n ṣìṣe. Àmọ́ ọmọ tó bá mọ nǹkan tó bá wá, kò ní ṣe kí ni, Kò ní ṣìwà hù, kò ní wo ti àwọn ẹgbẹ́ mi, títí ẹ̀ láṣẹ kí ni, Lákọjú mọ́.
Kò ní ṣìwà hù. Agbájúmọ́.
Ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé Yunifásitì yẹn gan kò wá fún ìwé kíkà. Àwọn ọmọ míì wà, wọn kì í ṣe pé wọ́n fẹ́ kàwé, kì í ṣe ìwé ló gbé wọn wá, wọ́n kà fẹ́ wá kí wọ́n ṣeré. Àwọn gan á sọ fún ẹ pé kì í ṣe ìwé gan ni wọ́n fẹ́ kà. Ìdí nìyẹn tí òbí gbọ́dọ̀ mọ interest ọmọ ẹ̀. Ṣé ẹ rí nǹkan tá à ń pè ní education, kì í ṣe ìwé nìkan.
Ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìwé nìkan. Skills, as long as ó ní ṣe pẹ̀lú learning, kíkọ́, education náà ni. Ní àwọn orílẹ̀-èdè míì, pé èèyàn bí àwọn tó ṣe Ìjókòó yìí báyìí, skills kan ni.
ìjókòó yìí.
Ìwé dẹ̀
Ó ní ìwé tán kà tí wọ́n fi lè ṣe irú nǹkan báyìí.
bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni mà Wọ́n ní school tí wọ́n lọ. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí báyìí, kò ń ṣe pé ó di dandan kéèyàn lọ sí ilé ìwé gíga. There is schools for each of it. Craft, àwọn tó ń ṣe turban, tó ń ṣe fashion, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà. Tí àwọn ọmọ míì wà, wọ́n máa sọ, wọ́n máa ní wọn ò fẹ́ ṣe kí ni, wọn ò fẹ́ kàwé, wọn ò fẹ́ lọ institution, nǹkan báyìí ni wọ́n fẹ́ ṣe. Wọ́n like àti máa ṣe plumbing. Ọ̀míì á sọ pé wọ́n like àti carpentry work.
Àbí kán máa ránṣọ, kán máa dirun.
Bẹ́ẹ̀ ni, fashion designer. Àmọ́ gbogbo wa la mọ̀ Veekee James. Kò kí ṣe pé ó lọ ilé ìwé kó Òun fúnra rẹ̀ ló ṣe kí ni, ló build ara ẹ̀.
ilé ìwé kan.
Part of education náà ni. Kò di dandan kó jẹ́ the four walls of class room. Báyìí, tí àwọn ọmọ míì bá ní wọn ò fẹ́ lọ
ilé ẹ̀kọ́ gíga.
Bẹ́ẹ̀ ni, ìkan tí wọ́n bá ní interest sí, kí òbí wọn kó ṣe kí ni, kó fààyè gbà wọ́n, as long as wọ́n ṣáà ti ní basic education, which is primary and secondary school.
ó fààyè gbà
Wọ́n ti mọ ìwé kà, wọ́n lè gbé newspaper kí wọ́n ṣe kí ni, kí wọ́n kà á. Kò sẹ́ni tó lè fi ìwé ré wọn jẹ. Báyìí, gbogbo wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa yìí báyìí, tí a bá fẹ́ kọ́ anything, tó bá ti lọ sí lára àwọn app, bí wọ́n ṣe ń ṣe eléyìí, bí wọ́n ṣe ń ṣe ní, á ṣe kí ni, á kọ́.
Ń bẹ̀.
So tí ọmọ bá ti ní basic education, tó bá dẹ̀ ní òun ò further mọ́, kí òbí ó ṣe kí ni, kó fi wọ́n lẹ̀, kó má lọ dé yunifásitì, kó má lọ ya Àwọn tó dẹ̀ fẹ́ yàyàkuyà, àwọn náà lá ba àwọn tó jẹ́ pé wọ́n ò fẹ́ yàyàkuyà, tí wọ́n fẹ́ wá sí school wá kàwé, àwọn lá ṣe kí ni, lá bà wọ́n jẹ́.
ìyàkuyà ń bẹ̀.
Ìdí tó jẹ́ wípé a ní a lot of dropout. Àwọn míì wà báyìí, wọ́n wà ní ilé ìwé, wọn ò lọ kíláàsì kan rí gan. School gan Kò dá wọn mọ̀.
School ò dá wọn mọ̀.
Wọ́n dẹ̀ ń gbowó school fee Bẹ́ẹ̀ ni, àwọn míì, couples life ni wọ́n ṣe kí ni, ni wọ́n live.
lọ́wọ́ òbí wọn. Ah, ah, Ẹ dákun, ẹ
Wọ́n dẹ̀ máa bímọ sí Ọmọ wa tún máa lọ sí ilé ìwé ní ìlú yẹn, òbí wọn dẹ̀ ṣe kí ni, kò dẹ̀ ní mọ̀ kankan.
Wọ́n máa bímọ sílé ìwé. Kò dẹ̀ ní mọ̀ kankan pa ẹ̀.
Ah,
So kí òbí kó bá ọmọ kó kí wọ́n bá ọmọ wọn sọ̀rọ̀, kí wọ́n gbé wọn jókòó pé ṣé o fẹ́ lọ
ilé ìwé?
Tó bá mọ̀ pé ò fẹ́ lọ, ìkan tó fẹ́ ṣe lọ máa ṣe kí ni, a máa fún ẹ lówó, a máa establish ẹ̀ dàn kí wọ́n lọ Bẹ́ẹ̀ ni.
A máa tì ẹ́ lẹ́yìn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ṣé mà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Eléyìí ni màá fi wá sọ̀rọ̀ nípa ìjáfara àwọn òbí àti pé nǹkan kẹ́ ẹ lè bá wa gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Ṣóyè yín, àlejò wa? Àlejò wa, a máa rí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà, nígbà tí àwọn ọmọbìnrin bá lọ sí ilé ẹ̀kọ́ gíga, bóyá alákọ̀ọ́kọ́ tí wọ́n lọ, bóyá nígbà lẹ́yìn ìgbà tó ń gbà wọ́n wọlé ẹ̀kọ́ gíga wọn tán, òbí ṣe ìgbáradì, ó náwó náírà, ṣe gbogbo ẹ̀, ó rán wọn lọ. Ìgbà táwọn ọmọ yìí bá máa padà wá sílé ní ìgbà àkọ́kọ́, bóyá wọ́n gba àyè, bóyá wọ́n ní holiday ni o, wọ́n fún wọn láyè ìsinmi pé kán lọlé o.
Holiday ẹ̀.
Nígbà tó máa fi délé, eléyìí tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ òbí bẹ̀rẹ̀ sí ní máa béèrè ọ̀rọ̀, kán bẹ̀rẹ̀ sí ní máa béèrè nǹkan tó ń kọ́, àwọn nǹkan tó ń là kọjá, àwọn nǹkan tí wọ́n rí, ńṣe lòbí míì kò tiẹ̀ ní dá sírú ọmọ bẹ́ẹ̀. Kódà iṣẹ́ ilé tọmọ yẹn ti máa ń ṣe tẹ́lẹ̀ kó tó lọ sílé ẹ̀kọ́ gíga, kò tiẹ̀ ní jọ́ lójú bóyá ọmọ yẹn ṣiṣẹ́ ilé àbí kò ṣiṣẹ́ ilé o. Irú àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin ló tiẹ̀ jẹ́ pé látàárọ̀ títí dalẹ́, ní àyè ìsinmi tán fún wọn yẹn, ẹ̀rọ ìléwọ́ náà máa fi tẹ̀. Òbí á dẹ̀ máa wò wọ́n, wọ́n á máa ṣe wọ́n bí ẹyin. Àlejò wa, kí ni ìmọ̀ràn yín fún àwọn òbí, torí wípé tó bá délẹ̀ tán, tiwọn náà ló máa dà?
Bẹ́ẹ̀ni, ìmọ̀ràn mi fún irú àwọn òbí bẹ́ẹ̀, torí nǹkan tó tí òye fi yé mi ni pé àwọn òbí bẹ́ẹ̀, lára wọn lójú tèmi, bí àwọn ò kàwé.
Wọn ò kàwé.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí òbí tó bá jẹ́ pé òun náà kàwé jáde yunifásitì, kò ní jọ lójú. Tọ́mọ yẹn bá tiẹ̀ dé tó ń ṣe, á sọ fún pé ṣé ìwọ nìkan ló lọ Iléèwé gíga ni. Ṣe mọ̀, torí pé òbí yẹn ti rí pé a èmi náà mo lọ, mo jáde, kò sí rẹpẹtẹ níbẹ̀. Iléèwé téèyàn gan lọ, ìkan tí èèyàn bá lè fi ìwé yẹn ṣe gangan ni kókó.
Ní kókó.
Tó bá tiẹ̀ gbé certificate, o ò lè fi ṣe àfi tó bá mọ nǹkan tó o ṣe.
Ṣe.
Ẹ̀hẹ́. Ẹni tó lọ ṣe course engineering báyìí ní school, tá a fún ní nǹkan kó tí ò lè ṣe, ẹjọ́ kí ni 5 àbí 4 years yẹn wá já sí?
Tí ò lè tú, tí ò lè jè.
Tí òbí yẹn bá rí i pé, ah, even if tó bá tiẹ̀ lọ sí school yẹn, ò sọ pé kó má lè ṣiṣẹ́ ilé, àbí ọwọ́ àtẹsẹ̀ la máa fi gbé nǹkan la máa fi ṣe, kì í ṣe ọpọlọ ni wàá tún fi gbé Ẹ̀hẹ́.
nǹkan.
So tí òbí yẹn bá lọ school náà, tí á rí i pé kò sí kan tó ṣe kí ni tó wà ń bẹ̀, tí kí ọmọdé láti yunifásitì kó má lè ṣe iṣẹ́ kankan.
nǹkan.
Ìgbà yẹn ni a rí àwọn ọmọ míì tó jẹ́ pé tí wọ́n bá dé láti iléèwé gíga gan, wọ́n tún máa lọ sóko. Bí òbí mi ṣe sọ báyìí, wọ́n ní ní ayé àtijọ́ pé tí àwọn bá dé láti school, ò bá jẹ́ yunifásitì o, ò bá jẹ́ secondary o, gbogbo wọn, wọ́n máa padà wá sóko, wọ́n máa wá ṣiṣẹ́ oko.
Wá ṣiṣẹ́.
Wọ́n ní ṣùgbọ́n báyìí kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ mọ́.
Pé báyìí tí ọmọ gan bá kúrò ní secondary school gan, tí wọ́n bá tiẹ̀ kúrò ní secondary school, wọn ò kí ń like àti wá sóko, torí wọ́n ti rí ara wọn pé wọn ò kí ń ṣe, wọn lè máa Ẹ ti get ẹ̀.
Wọn lè máa ṣiṣẹ́ ìdọ̀tí.
Láyé àtijọ́ kẹ̀, wọ́n ní mummy mi ní gbogbo wọn, inú wọn máa ń dùn àti ṣe kíni, àti wálé, torí gbogbo wọn máa rí ara wọn, máa ṣe kíni, wọ́n máa ṣiṣẹ́.
Wọ́n máa
Ṣùgbọ́n báyìí kò rí bẹ́ẹ̀ mọ́ torí ìgbéraga. Ọmọ tó bá jẹ́ pé láti yunifásitì, òbí san school fees, wọ́n ṣe lé, wọ́n ṣe yẹn, at least tó bá délé, ó yẹ kó lè ṣe kíni, kó lè ṣiṣẹ́, kó lè ràn wọ́n lọ́wọ́, kó ṣe lé, kó ṣe yẹn.
Ó ràn wọ́n
Ṣùgbọ́n òbí tó rí pé, ah, ọmọ ń lọ school, ah, kó jókòó tiẹ̀ o, ó ti da graduate o, kó má ṣiṣẹ́ o, a rí pé òbí yẹn, ara wọn ni wọ́n ń ṣe kí ni wọ́n ń ṣe.
Wọ́n Ṣe.
Ara wọn ni wọ́n ń ṣe, torí normally àwọn obìnrin àbí ọmọ school míì wà tó jẹ́ pé àwọn fúnra wọn gan ló ṣe kí ni, ló rán wọn, wọn rẹ́ni rán wọn gan. Ṣé àwọn èèyàn lá ní holiday lájókòó síbì kan, wọ́n máa tẹ fóònù, wọ́n máa ṣe kí ni, wọ́n máa lọ jáde ṣiṣẹ́.
Wọ́n á jókòó rẹpẹtẹ.
Àwọn òbí yìí tó jẹ́ pé wọ́n máa fi ọmọ wọn sílẹ̀ kó máa ṣe ìyẹn tó wù, kó máa tẹ fóònù, kó má tiẹ̀ ṣiṣẹ́ ilé kankan, a rí i pé fault yẹn, ọwọ́ òbí yẹn ló ṣe kí ni, ló wà, kì í ṣe ọwọ́ ọmọ yẹn. Tí wọ́n bá pariwo mọ́ ọmọ yẹn pé kó ṣe kí ni, kó dìde, kó ṣiṣẹ́, À kó sọ fún pé tó bá ti ṣiṣẹ́, mi ì sanwó iléèwé, á ṣe kí ni?
Àdáhùn.
A ṣe
Á ṣe. So àwọn òbí gangan ni kíní wà lọ́wọ́ ẹ̀. Tí ọmọ bá fẹ́ bàjẹ́, ọwọ́ òbí náà ló wà.
Ti ń wá.
Tí òbí bá kọ́ ọmọ ẹ̀ dáadáa, tí ọmọ yẹn bá tiẹ̀ wá sọ pé òun ò fẹ́ ṣe ọmọ dáadáa, ọrùn òbí yẹn ṣe kí ni?
Ó ti Mọ́.
mọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ará ilé, gbogbo èèyàn gan mọ̀ pé òbí yẹn ṣe kí ni, ó ti gbìyànjú.
ṣe wọ́n tó lè ṣe.
Wọ́n á máa sọ bẹ́ẹ̀, wọ́n máa ní, ah, òbí yẹn try, ọmọ yẹn ló kà fẹ́ ṣe kí ni, ló fẹ́ yàyàkuyà.
Tó fẹ́ ya tara ẹ̀.
So òbí gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ kọ́ ọmọ wọn, àtọkùnrin o, àtobìnrin, wọ́n gbọ́dọ̀ kọ́ wọn dáadáa.
Ẹ ṣeun. Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Ah,
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ètò ẹ̀kọ́ ọmọbìnrin àti ìdàgbàsókè orílẹ̀-èdè, ó ní àlejò wa ni wọ́n ti bá wa tanná wò látẹ̀kan. Mo mọ̀ pé ẹ̀yin náà gbọ́, ẹ sì rí eléyìí tí ẹ rí dìmú tó jẹ́ èyí tí ẹ fi mú ṣọgbọ́n. Gẹ́gẹ́ bí òwe Yorùbá, kò sẹ́ni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ o. Bẹ́ẹ̀ ni, kò sì sẹ́ni tó lè mọ òjó jùyà òjó. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yìí, àwọn ọmọ wa ni wọ́n, àwa ni òbí, ọjọ́ ọ̀la wa sì ni wọ́n àti ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí. N tó tọ́ fún wa láti ṣe ni láti rí i pé wọ́n gba ẹ̀kọ́, bóyá láti lọ sílé ẹ̀kọ́ ni o, àbí láti kọ́ ẹ̀kọ́ ní ti ìmọ̀ mímọ̀ ṣe. A gbọ́dọ̀ rí i pé a múra sí ètò ẹ̀kọ́ wọn fún ìdàgbàsókè ọjọ́ ọ̀la wọn àti ti orílẹ̀-èdè. Àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Atọ́kùn, ẹ ṣé.
Kí n má purọ́, kí n má ṣèké, mo gbóṣùbà káre fún yín lórí àwọn àlàyé tí ẹ
Ẹ ṣé.
Ẹ ṣeun.
ṣe àti ìpèdè yín náà.
Ẹ ṣé, ẹ ṣé, atọ́kùn, ẹ ṣé.
Àmọ́ rírì yín, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Miss Peace Ọlánrewájú.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé, inú mi dùn pé Láyọ̀ ni mo parí ètò tòní láàárín àwọn méjì yìí. Wọn ò rí mi gbé ṣe bí mo ti ṣe rò tẹ́lẹ̀. Mo jàjà yìí lóòótọ́. Olúwa ṣeun, bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti èrò ìlú tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A ti sọ nípa pàtàkì ètò ẹ̀kọ́ fún àwọn obìnrin. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin náà ti fetí gbéyàwó ọ̀rọ̀ látẹnu àlejò wa. Ẹ̀yin ará ilé, kì í dùn kó pọ̀, a ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bí ẹ ti mọ̀, orúkọ mi ò yí padà. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tẹ̀mọ̀ sí àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ̀yin la ó máa bá ọ, àwa náà ni ó máa wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a ní àti ẹ̀yin náà o. Bákan náà la dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ẹ̀yin tó ń darapọ̀ pẹ̀lú wa lórí àtẹ StarTime àti Free to Air decoders. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ń wò wá lórí ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ ìléwọ́ yín lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. A dúpẹ́ bákan náà lọ́wọ́ ẹ̀yin tó ń wò wá lórí ti YouTube. Àjọṣe wa kò ní bàjẹ́. A fi àkókò ìpè gbogbo àwọn ilé iṣẹ́ ńláńláńlá, àwọn ilé ọjà ńláńláńlá àti àwọn ilé ìwé, àwọn ilé ìjọsìn láti gbé àwọn ètò wọn àti ọjà wọn pẹ̀lú àwọn àkànṣe ètò wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ lè wá láti wá ṣe onígbọ̀wọ́ àwọn abala kọ̀ọ̀kan nínú ètò Káàárọ̀ Oòjíire. Bákan náà lẹ sì lè wá láti gbé àwọn ètò yín wá sí orí ilé iṣẹ́ Kaftan Television. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì gbà pé tí a bá ti sọ̀rọ̀, dídùn ní ọ̀sán ó so. Tó ìpé ìpéjú náà ní àlàáfíà o. A ò rí jù báyìí lọ, anágbára anágboro, atọ́ ẹsẹ̀ kòkó adọ́nà jíjìn, nítorí pé ẹnìkan ò rí ọjọ́ mú solókùn. A mọ̀ fèyí ṣe lọ. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè Ọlọ́run yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní ká kúrò. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko